Ọjọ́rú ni ìdájọ́ yóò wáyé lórí ẹjọ́ tí Peter Obi Àtíkù pè tako Bọ́lá Ahmed Tinubu. Ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023 tí a wà ní inú rẹ̀ yìí ní ìdájọ́ tí gbogbo ọmọ Nàìjíríà ti ń retí yóò wáyé lórí ẹjọ́ tí Peter Obi, Àtíkù Abubakar pè tako Bọ́lá Ahmed Tinubu. Lọ́jọ́ náà ní ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ lẹ́yìn èsì ìdìbò ọdún yìí yóò ṣe ìdájọ́ ní ìlú Àbújá. Ikọ̀ àwọn adájọ́ ẹlẹ́ni márùn-ún tí onídàájọ́ Haruna léwájú fún ti ní àṣekágbá ètò ìdájọ́ ẹ̀sùn tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tó tún jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹnìkejì wọn láti ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM) fi kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wáyé ní Ọjọ́rú, ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Bákan náà ni wọ́n ní àǹfààní yóò wà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí bí ètò ìdájọ́ ṣe ń lọ nítorí ẹ̀rọ amóhùnmáwòrán yóò máa gbé bó ṣe ń lọ lọ́jọ́ náà. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ilé-ẹjọ́ náà, Ọ̀gbẹ́ni Umaru Bangari buwọ́lù lọ́jọ́ Ajé, ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí ló ti ṣàlàyé pé àwọn pinnu láti ṣe bẹ́ẹ̀ kó má bàa sí èrú tàbí kọ́nu-ńkọ́họ nínú ètò ìdìbò náà, kó sì tún lè mọ́ lójú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ìdájọ́ òdodo tí wọ́n fẹ́ òun ló ṣẹlẹ̀. Ọdún Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.